Àsìkò tí ọmọ mi fẹ́ ṣí ilé ìtajà ìgbàlódé fún mi, òun ló jáde láyé o, Ìyá Sanku. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sórí ìkànnì Gbankanbi TV. Ṣé dáadáa lẹ wà lónìí? Bó lójú ọjọ́ tí lọ́dọ̀ yín ṣe ń lọ, ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa o. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Inú ẹkún, ọ̀fọ̀ àti ìbànújẹ́ ńlá ni àwọn èèyàn ọ̀dọ́mọkùnrin aláwàdà tó di olóògbé láìpẹ́ yìí, Abdulsamad Adétọ́lá Rájí, tí àwọn èèyàn mọ̀ sí Mr Sanku Comedy, ó ṣì wà o lẹ́yìn ikú rẹ̀ tó wáyé níbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí. Níṣe ni ẹsẹ̀ kò gba èrò nílé ìyá olóògbé Sanku, ẹni tó jáde láyé lẹ́yìn tí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ ṣàgbákò ìjàm̀bá lọ́pòpónà Ọ̀yọ́ sí Ògbómọ̀ṣọ́. Ìyá tó bí Sanku, ẹni tí ọ̀fọ̀ náà kàn jù, ó fi omijé ṣàlàyé ọ̀rọ̀ fún BBC News Yorùbá nígbà tí a ṣàbẹ̀wò sílé rẹ̀ nílùú Òṣogbo lọ́jọ́ kejì ìṣẹ̀lẹ̀ náà. Nínú àlàyé rẹ̀, ìyá Sanku ṣàlàyé pé ata ni òun ń tà, ọ̀pọ̀ ọdún sì ni olóògbé Samad fi bá òun ta tòmátò àti àwọn èròjà ọbẹ̀ kó tó lu àlùyọ nínú iṣẹ́ adẹ́rìn-ín-pòṣónú tó yàn láàyò. Ó tẹ̀síwájú pé ìlú Àbújá ni òun ti kó wá sílùú Òṣogbo tóun sì ń ta ata nítorí àìríṣẹ́. Ìyá Sanku sọ pé ọmọ mẹ́fà ni mo bí, Sanku ló wà ní ipò karùn-ún nínú wọn. Ọjọ́ tó jáde láyé yìí gan-an ni ọjọ́ ìkómọjáde ẹ̀gbọ́n rẹ̀ obìnrin. Ó sì ti pè mí lórí fóònù pé kí n gba àwìn gbogbo ohun tí a bá nílò fún ètò ìsọmọlórúkọ náà. Ó ní tóun bá parí iṣẹ́ òun títí alẹ́, òun á bá mi fi owó ránṣẹ́ láti san gbèsè gbogbo ohun tí mo gbà láwìn. A ti dáná tán, a ti ṣe gbogbo nǹkan tán ni wọ́n pè mí pé ọmọ mi ti ṣàgbákò ìjàmbá ọkọ̀. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ni wọ́n pè é fún mi. Ah, ó ga o. Sanku kò fẹ́ kí n ta ata mọ́. Ó máa ń sọ fún mi pé ata tí mò ń tà yìí, ó ń ti òun lójú. Ó lóun máa ṣí ṣọ́ọ̀bù ìgbàlódé fún mi tí màá máa ta ọjà níbẹ̀. Màámi, ẹ fọkànbalẹ̀, lọmọ mi máa ń sọ fún mi. Mi ò mọ̀ pé ibi tó máa já sí rèé o. Àsìkò tó fẹ́ ṣí ṣọ́ọ̀bù fún mi ló parí sí o. Bẹ́ẹ̀ ni ìyá olóògbé Abdulsamad táwọn èèyàn mọ̀ sí Sanku fi omijé ṣàlàyé. Ikú ọmọ, ikú ọmọ kò ní ṣẹlẹ̀ sí wa o. A ní fojú sunkún ọmọ o. Ga. Ọ̀kan lára àwọn ẹ̀gbọ́n Sanku tí orúkọ tiẹ̀ ń jẹ́ Moshood, òun náà bá BBC News Yorùbá sọ̀rọ̀ lórí ikú àbúrò rẹ̀. Moshood ṣàlàyé pé Sanku ní ìpèníjà ojú. Ó ní iṣẹ́ àwọn tó ń fi ẹ̀rọ kọ̀ǹpútà ya àwòrán, computer graphics, ló fẹ́ ṣe tẹ́lẹ̀. Ẹ̀gbọ́n olóògbé Sanku sọ pé àìríran dáadáa rẹ̀ ló jẹ́ kó kúkú mú iṣẹ́ adẹ́rìn-ín-pòṣónú láàyò. Ó ní lọ́jọ́ tí Sanku kú, òun kọ́kọ́ pè é fún ìrànlọ́wọ́ kan, ó sì ṣèlérí láti ràn òun lọ́wọ́ lẹ́yìn tó bá ti dá ìyá àwọn lókòòwò tán. Moshood ní ṣùgbọ́n kòkòrò kan kò jẹ́ káwọn gbádùn obì tó gbó. Ikú kò jẹ́ kí Sanku ṣe gbogbo ohun tó fẹ́ ṣe. Bákan náà ni ọ̀rẹ́ tímọ́tímọ́ Sanku tí orúkọ rẹ̀ ń jẹ́ Salam, King of Prank ní ọ̀pọ̀ èèyàn mọ̀ sí. Ó sọ pé oríṣiríṣi àwòye ló ń lọ lórí àwọn ìkànnì ayélujára tí àwọn kan sọ pé bóyá Sanku ṣe oògùn owó ni, oògùn owó kẹ̀. Salam sọ pé Sanku jẹ́ oníwà pẹ̀lẹ́, nǹkan ẹlòmíràn kò ń wù ú. Ó sì jẹ́ ìyàlẹ́nu fún òun nígbà táwọn èèyàn kan ní ó tẹ àṣeyọrí rẹ̀, ó tẹ nídìí ni. Pé kò sí nǹkan táwọn èèyàn ní sọ. Tí nǹkan bá ṣẹlẹ̀, kò sí nǹkan táwọn èèyàn ní sọ. Wọ́n á pé àwọn ọmọ kékeré ni, kí ló ń ṣe? Ẹ mọ iye tó ń gbà ní comedy ṣá, ẹ mọ iye tí YouTube ń san, tí Facebook ń san, tí Twitter ń san. Ó lè má tó nǹkan náà, àmọ́ ó ń gbìyànjú díẹ̀ díẹ̀, kì í ṣáà ṣe pé ó ti ra ilé, kì í ṣáà ṣe pé ọkọ̀ bọ̀gìnì kan ló ń gùn. Ṣe bọ́kọ̀ náà là á rí yẹn. It is well, ó kà pé èèyàn kan sọ pé ó ti ń rí àwọn àpẹẹrẹ kan pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ sóun. Bó láwọn kan ríran sóun, tó dẹ̀ ń ba òun lẹ́rù, àmọ́ kò dá pé kò sọ fún àwọn òbí ẹ̀, kò sọ fún ìyá ẹ̀, kò sọ fẹ́ni kankan. Kò dẹ̀ kí í ṣègbà àkọ́kọ́ tó máa tún ní ìjàmbá ọkọ̀ pẹ̀lú mọ́tò yẹn ní láti ìgbà tóun ti ra mọ́tò.
Lòun ti ní ìjàmbá ọkọ̀. Ìgbà yẹn ló yẹ kó ti tẹra mádùúrà o. Torí ayé wọn ò fẹ́ ní fọ́rọ̀ o. Bẹ́ẹ̀ ni wọ́n lè sọ̀rọ̀ pé ọmọ ológo ìdílé wọn nìyẹn, òun ló máa la ìdílé wọn. Làwọn ayé bá ṣe kíni lọ́mú kúrò lọ́nà. Ó possible. Ó possible. Ayé le gan. Ayé le o. Ayé wà. Ó dáa, Salam sọ pé Sanku jẹ́ oníwà pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ ni. Ọjọ́ kìíní oṣù kẹsàn-án yìí ni Sanku Comedy pàdánù ẹ̀mí rẹ̀ nínú ìjàmbá ọkọ̀ ayọ́kẹ́lẹ́ lópòpónà Ògbómọ̀ṣọ́ sí Ọ̀yọ́. Nínú àwọn márùn-ún tó wà nínú ọkọ̀ náà, òun nìkan ló pàdánù ẹ̀mí rẹ̀. Ṣé ti rí pé tí àwọn mẹ́rin yòókù sì ń gba ìtọ́jú nílé ìwòsàn nípínlẹ̀ Ọ̀ṣun lásìkò tí a parí ìròyìn yìí. Ìrọ̀lẹ́ mọ́ alẹ́ Ọjọ́bọ̀ ọjọ́ kẹrin oṣù kẹsàn-án ọdún 2025 yìí ni ètò alẹ́ abẹ́lé candlelight tí wọ́n fẹ́ ṣe fún olóògbé Sanku yóò wáyé nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara. Tí nínú àwọn márùn-ún tó wà nínú ọkọ̀, òun nìkan ló pàdánù ẹ̀mí rẹ̀. Ọlọ́run ní finá ọmọ jó wa o. Ẹ̀yin tèmi, kí lẹ rí sí? Ẹ má gbàgbé láti like, láti share àti láti comment. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa. Ẹ máa yáṣẹ́. Ó dàbọ̀.